Bàbá wa, ẹni tí Ọlọ́run pè, torí ẹni tí Ọlọ́run pè yàtọ̀ sí ẹni tí inú wọn pè, ẹni ìpè sì yàtọ̀ sí ẹni èpè. Ara àwọn ẹni ìpè tí Ọlọ́run gbà fún lórílẹ̀‐èdè wa lónìí, àwọn náà ni Prophet Sam Ojo. Mo kọ́kọ́ kí ìyàwó wọn náà, torí kó tó di pé wọ́n gbà ń láàyè náà pé kán tó lè wá sí ibi tá a wà yìí, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ bí náà máa fi sọ pé ẹ jẹ́ ká ṣẹ̀fù bẹ́ẹ̀ náà, ẹ jẹ́ àkọ́kọ́ lọ dá wọn lónàá. Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀ mọ̀. Ilé yín á máa rójú, ọ̀nà yín á ráyè, ẹ máa rí jẹ, ẹ máa rí mu, ẹ máa rí ná, á tó máa ṣẹ́kù. Àwọn èso yín ẹ wọ́n á dára, wọ́n á yàn, wọ́n á yanjú. Prophet, n tó lè mú kí ẹ̀mí ìrẹ̀lẹ̀ tẹ́ ẹ ní tẹ́ fi wá bá wa lábúlé yìí, mi ò mọ bí a ṣe lè mọ rírì yìí tó nínú ọ̀rọ̀ ẹnu, mi ò mọ̀, ṣùgbọ́n kò tún lè jọ yín lójú, torí ọ̀pọ̀lọpọ̀ orí òkè lẹ ti lọ nínú aginjù kó tó di pé Ọlọ́run bá mi dá yín lóhùn dé àyè tí ẹ wà lónìí. Ẹ sì jọra yín lójú ní gbogbo ọ̀nà, torí níwọ̀nba ìgbà tí mo súnmọ́ yín, mo mọ̀ pé ẹ jọra yín lójú rárá rárá. Mo mọ̀ pé ibi gíga lẹ ṣì ń lọ lágbára ọ̀gá ògo, ibi gíga lẹ ṣì ń lọ tẹ́ẹ̀tẹ́ẹ̀ lérò rárá rárá lèyìn ayé yìí. Lẹ́ẹ̀kan sí, ẹ bá mi fún bàbá wa ní àtẹ́wọ́ tó rinlẹ̀. Ẹ má bínú, mo máa gbé yín dìde.
Authority.
Authority. Ẹ̀yin Melody ti ń rinlẹ̀ káàkiri, yóò túbọ̀ máa rinlẹ̀ náà ní 107.7 FM. Ẹni tí Ọlọ́run lò láti ṣe àgbékalẹ̀ rẹ̀, òun lẹ́wọ̀n ni. Àní dá yín dúró púpọ̀ torí àmẹ́kọ̀ ọ̀nà yín pọ̀. Ẹ fún wa ní àdúrà. Ẹ̀yin tó ń pè ní àwọ́ọ̀dù yìí, a kàn fẹ́ fi mọ rírì yín ni, torí ẹni bá débi tẹ́ ẹ tó àwọ́ọ̀dù sí, á mọ̀ pé àwọ́ọ̀dù ń bẹ ti Nàìjíríà ní ká sọ ni àbí tòkè òkun káàkiri. Ṣùgbọ́n kóròbá lẹ́dùn la fi ń sáfẹ́gún, kóròbá lẹ́dùn la fi ń sáfẹ́gún. Tẹ́ ẹ bá lugi mọ́, tó bá yọ ayọ̀ tó yọ̀.